Bó bá ṣe jẹ́.
Akẹ́kọ̀ọ́ fásitì UNILAG ṣàlàyé fún ilé-ẹjọ́ ìhà tí olórí ẹ̀ka ẹ̀kọ́ wọn kọ sí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Ọmọ obìnrin ẹni 20 ọdún tó jẹ́ akẹ́kọ̀ọ́ fásitì ìlú Èkó, University of Lagos (UNILAG), ti sọ fún ilé-ẹjọ́ gíga tó wà ní Ìkẹjà ní ìlú Èkó, Ìkẹjà High Court, bí olórí ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ HOD, ìyẹn Head of Department, ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀sùn lórí lẹ́ṣọ́rà tó fipá bá a lò. Ó ṣàlàyé bí HOD náà ṣe ní kí òun àti ọ́ńkù òun mójú kúrò lórí ọ̀rọ̀ náà nítorí pé kò sí ẹ̀rí tó dájú lórí ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí Aláròye Tuntun ṣe gbọ́, níwájú Justice Oyindamola Ogala tó jẹ́ adájọ́ àgbà ní akẹ́kọ̀ọ́ tó tún jẹ́ ẹlẹ́rìí àkọ́kọ́ ti sọ̀rọ̀ yìí ní Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2026 yìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan Samuel Obinna Ojogbo, lẹ́kítọ́rà ẹni ọdún 53. Ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìpínlẹ̀ Èkó fi kan Ọ̀gbẹ́ni Ojogbo, ẹ̀sùn pé ó fọwọ́ jẹ akẹ́kọ̀ọ́ náà lára àti ẹ̀sùn fífi ipá bá ní lò pọ̀. Nígbà tó ń dáhùn ìbéèrè èyí tí agbẹjọ́rò A.O. Azeez léwájú rẹ̀, ẹlẹ́rìí náà sọ fún ilé-ẹjọ́ pé ìṣẹ̀lẹ̀ náà wáyé ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2025 ní déédé aago 12:30 nínú ọgbà fásitì náà tó wà ní Àkọ́kà. Nígbà tí akẹ́kọ̀ọ́ náà wọlé sínú àpótí ìjẹ́jọ́, pẹ̀lú jìnnìjìnnì ló fi júwe ara rẹ̀ gẹ́gẹ́ bíi akẹ́kọ̀ọ́ fásitì ìlú Èkó. Ó ṣàlàyé pé ohun tó ṣokùnfà ìfipábánilòpọ̀ náà wáyé ní àkókò tóun ń ṣe ìdánwò. Ó tẹ̀síwájú pé ní ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2025 tí òun ń kọ ìdánwò kan tí ó jẹ mọ́ ètò ìṣúná, ó ní iwájú lòun jókòó sí. Ó ní lẹ́kítọ́rà náà wá sí ààyè ìjókòó òun láti béèrè bóyá ohun tí òun kà ló jáde. Mo ní bẹ́ẹ̀ ni, àti pé mo mọ abala kan dájú ju abala kejì lọ. Ó ní lẹ́kítọ́rà náà ní kí òun má ṣèyọnu lórí ìdánwò náà, pé kí òun yọjú sí ọ́fíìsì rẹ̀ lẹ́yìn ìdánwò náà. Akẹ́kọ̀ọ́ náà sọ pé òun gbìyànjú láti lọ́ọ́ rí i àmọ́ ààyè kò sí fún òun. Akẹ́kọ̀ọ́ náà tún ṣàlàyé síwájú pé òun pẹ̀lú ọ̀rẹ́ òun jìjọ lọ sí ọ́fíìsì lẹ́ṣọ́rà náà fún ìgbà kejì, ṣùgbọ́n àwọn kò bá a. Ó ní ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 22 oṣù kẹjọ, òun tún ní ìdánwò mìíràn tí yóò bẹ̀rẹ̀ ní aago 9 àárọ̀ sí aago 12 ọ̀sán, tí lẹ́ṣọ́rà yìí náà sì tún jẹ́ alámòójútó ìdánwò náà. Ó tẹ̀síwájú pé lẹ́yìn tí òun kọ ìdánwò náà, òun pàdé lẹ́ṣọ́rà náà ní agbègbè ẹ̀ka ẹ̀kọ́ òun níbi tó ti juwọ́ sí òun láti wáá rí i. Lẹ́yìn náà ni wọ́n jọ darí lọ sí ọ́fíìsì rẹ̀. Akẹ́kọ̀ọ́ náà ṣàpèjúwe bí ọ́fíìsì lẹ́ṣọ́rà náà ṣe rí fún ilé-ẹjọ́ gẹ́gẹ́ bíi àjà ilẹ̀ tí kò ní fèrèsé tàbí sẹ́kítírì tí ń bá a ṣiṣẹ́ níbẹ̀. Ó ní àwọn ti wà nínú ọ́fíìsì rẹ̀, akẹ́kọ̀ọ́ méjì wọlé láti wáá bẹ̀bẹ̀ fún ìdánwò ráńpẹ́ tí wọn kò ṣe. Ó ní ó lé wọn jáde pé kí wọ́n má ṣe yọ òun lẹ́nu. Akẹ́kọ̀ọ́ náà tẹ̀síwájú pé wọn kò tilẹ̀kùn dáadáa bí wọ́n ti jáde. Lẹ́ṣọ́rà náà ní kí òun tilẹ̀kùn náà. Ó ní bí òun ṣe fẹ́ẹ́ tilẹ̀kùn ló rá òun mú látẹ̀yìn. Bí akẹ́kọ̀ọ́ náà ṣe ń ṣàlàyé níwájú adájọ́ lomi ń bọ́ lójú rẹ̀ pàràpàrà. Ó ní ló bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pa òun lára lọ́yàn títí ó fi fipá gorí òun láti lájọṣepọ̀. Ó ní lẹ́yìn tí lẹ́ṣọ́rà náà tẹ́fẹ̀ẹ́ inú rẹ̀, ó ṣèlérí fún òun pé òun yóò máa ran òun lọ́wọ́ nínú ìdánwò rẹ̀ àti pé òun lòun máa mójútó iṣẹ́ àkànṣe, ìyẹn project rẹ̀, nígbà tó bá fẹ́ẹ́ jáde nílé ẹ̀kọ́. Ó ní ó tún gba nọ́ńbà òun pẹ̀lú. Akẹ́kọ̀ọ́ náà tó tún jẹ́ ẹlẹ́rìí tẹ̀síwájú pé bí òun ṣe kúrò nínú ọ́fíìsì rẹ̀ pẹ̀lú ẹkún lòun gba ọ̀dọ̀ ọ̀rẹ́ òun lọ, àwọn sì jọ fara mọ́ ọn láti lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ẹni àkọ́kọ́ tí àwọn lọ́ọ́ gbé ẹjọ́ náà bá ní lẹ́ṣọ́rà kan ní ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Abu. Ẹni náà ló tún pe ọ́ńkù òun tó tún jẹ́ lẹ́ṣọ́rà láti gbé ẹjọ́ náà lọ́ọ́ bá HOD. Akẹ́kọ̀ọ́ náà ṣàlàyé pé ohun tí HOD wọn sọ sọ́rọ̀ náà bani lọ́kàn jẹ́ púpọ̀. Ó ní ó béèrè pé ṣó dá òun lójú àti pé kò sí ẹ̀rí gidi fún ohun tó ṣẹlẹ̀. Ó ní àti pé kò fi fóònù rẹ̀ rìkọ́ọ̀dù ìṣẹ̀lẹ̀ náà. Ó tẹ̀síwájú pé HOD náà ránṣẹ́ pé lẹ́ṣọ́rà náà láti wádìí òdodo ọ̀rọ̀ lẹ́nu rẹ̀, àmọ́ lẹ́ṣọ́rà náà sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀, pé akẹ́kọ̀ọ́ náà parọ́ mọ́ òun ni. Akẹ́kọ̀ọ́ náà sọ pé HOD ní kí òun àti àwọn ẹbí òun jáwọ́ nínú ọ̀rọ̀ náà àti wípé kí òun máa ṣọ́ra láti dá wà pẹ̀lú àwọn lẹ́ṣọ́rà. Ó ní lẹ́yìn tí wọ́n kúrò lọ́fíìsì HOD, àwọn ẹbí òun kọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ náà, pé àwọn tún lọ sí ọ́fíìsì Servicom nínú ọgbà iléèwé náà. Ó ṣàlàyé pé bí àwọn ṣe débẹ̀, arábìnrin kan mú òun lọ sí iléèwòsàn fásitì náà fún oríṣìí àyẹ̀wò, lẹ́yìn náà ni wọ́n júwe oògùn fún àwọn. Akẹ́kọ̀ọ́ náà tún fi yé ilé-ẹjọ́ pé òun tún gbé ẹjọ́ náà lọ sí Lagos State Domestic and Sexual Violence Agency, tí àwọn náà tún padà darí òun lọ sí àgọ́ ọlọ́pàá ní agbègbè Bariga àti sí Warif fún àyẹ̀wò mìíràn. Ó tún sọ fún ilé-ẹjọ́ pé wọ́n padà darí ẹjọ́ náà lọ sí Gender Unit of the Police Command fún ìwádìí síwájú sí i. Ó tún fi tó ilé-ẹjọ́ létí pé àwọn ìdílé àti ọ̀rẹ́ lẹ́ṣọ́rà náà ti ń ránṣẹ́ sí òun láti fẹ̀sọ̀ yanjú ọ̀rọ̀ náà. Justice Ogala, adájọ́ àgbà, ti sún ẹjọ́ náà sí ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2026 yìí fún àyẹ̀wò kíkún àti láti lè ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kíkún sí i.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.